Àwọn nuisance pọ̀ tún lè báyìí. Eh? Ah. Ah. Baby. Ah. Daddy Tọ́lání.
Ọlọ́dẹ ajá.
Ah. Daddy Tọ́lání. Ah. Kí làwọn people yìí tún ṣe bí báyìí báyìí?
Àwọn wo ni ẹ?
Ṣé o gbọ́ sound àwọn nuisance yẹn nísàlẹ̀?
Hello, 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 don't say that again. Eh? Má pe àwọn ẹni lẹ́ni ní stupid, má pe wọ́n ní nuisance, má pe wọ́n lẹ́ni name tí ò make sense. Kí ló ṣẹlẹ̀? A má ṣe bẹ́ẹ̀ mọ́ náà. Ọlọ́run ló dá wa ní position tá a wà yìí.
Ah.
Àyè tá a wà yìí, Ọlọ́run ló fi wá síbẹ̀. Téèyàn kan ò bá wá meet up wa, ìyẹn ò mean pé ká máa pè wọ́n lórúkọ tí ò bá dáa, ok?
Oh, baby, ṣé o encourage wọn ni? Eh? Ṣé o encourage wọn ni? Àbí what are you trying to say?
Mo lè encourage wọn. Mo mọ̀ pé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ pé cultural, tó jẹ mọ́ kéèyàn entertain èèyàn yẹn, ó máa ń wú èmi lórí ni. Jẹ́ ká encourage wọn. Jẹ́ ká encourage.
Encourage wọn for what? So lẹ́yìn ọjọ́ Saturday tó yẹ kó tún sinmi, tó yẹ kó tún relax, eh? Baby, but I don't understand you. Ọ̀rẹ́ ò yé mi at all.
Sórí pé mo relax yẹn, mo ń sinmi yẹn, Ọlọ́run ló nìyẹn. Ọjọ́ kú òun ni ọjọ́ ìsinmi. Ìtorí tí wọ́n ní mo ṣe sáré dìde tí mo wọnú tọ́ílẹ̀tì lọ tẹ́lẹ̀. Mo pọ̀ díẹ̀. Má pè wọ́n ní nuisance mọ́.
God. Níbo ló ń lọ? Ah! Wọ́n ọmọkùnrin yìí. Ah, ọmọkùnrin máa sùn mí o, eh? Imagine. Ah, God. But ṣé kò sí nǹkan mi pẹ̀lú Daddy Tọ́lání pẹ̀lú àwọn nuisance ṣá? Ah, Ọlọ́run.
Àwọn kan ló ń pariwo bí látàárọ̀ sá.
Kí ló tó sílẹ̀kùn fún wọn?
Ẹ̀yin lẹ fún wa ní instruction pé ká máa wà sílẹ̀kùn fún.
Ó mọ̀ ọ́ tẹ́lẹ̀ àbí?
Mi ò mọ̀ wọ́n.
Ṣé ilẹ̀kùn gbogbo?
Sorry sir.
Lórúkọ mi, Bọ́lámi àti àwọn akẹgbẹ́ mi, mo sọ wípé ẹ ṣé fún àpọ́nlé tẹ́ fún wa.
No problem, no problem.
Máa jó síbi tó wù ẹ́.
What was this rubbish? Kí ni gbogbo eléyìí? Kọ́mí, má bọ̀, ṣé ẹ ṣe party ni?
Ṣe party, ṣé táwọn tó wà ń ta? Bí mo ṣe wà ọkọ ọ̀nà níbẹ̀, mo gbọ́ bó ṣe ń constitute nuisance wọn.
Àbí?
Bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn tó lè wá wá wọn ò sí around.
Hey, ní ẹ̀rọ àtàwà yìí káwọn kan ṣe máa pariwo kiri lé.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ah! Ah, kí ni mo lè ṣe fáwọn people yìí?
Ah, baby, baby, just take it easy, okay? Okay. Ó kọ́ yìí pé ariwo yẹn ti pọ̀ jù, but.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ariwo yẹn ti pọ̀ jù, but that is why I have to go out there and talk to them. They have to stop their madness. Ṣùgbọ́n just give me 2 minutes, I'll be back. 2 minutes, I promise. 2 minutes.
Kọ́mí, Kọ́mí.
I'll be back. Take few minutes. Uh-huh. Ẹ káàárọ̀.
Ẹ wo, ẹ má bínú, àtàárọ̀ láti wà bí àwọn ọ̀gá ni wọ́n sọ pé ká máa bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣì ní sùúrù nù.
Ìgbà tí mo wà nínú building, mo ń gbọ́ tẹ̀ nǹkan rẹ̀ kan, ẹni igi, ẹni òrombó. Ibo ni ẹ ti rí igi àtòrombó nínú compound? And more so, àwọn ọ̀gá tẹ sọ yẹn àti ọkọ àti ìyàwó, there is nobody around.
Sẹ́ẹ̀rì sọ̀rọ̀ igi tẹ́ ní òsín bí o. Inspiration lásán ọdún wa ni wọ́n gbé wa ńlá ní kẹ̀kẹ́kẹ́.
Inspiration ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dà máa jó síbi tó wù.
Ẹ dúró, ẹ wo bí èmi ò mọ̀ ọjọ́ wọ́n ní akúrú yẹjọ́ ni, èmi dẹ̀ ga, mo gùn, so mi ò mọ̀ ọjọ́, so ẹ tún mi sọ.
Àìmọye àgùntàn sọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ tèmi o, àwọn tó ní ibi báyìí wọn ò sí around, àtọkọ àtìyàwó, kò sí anybody around nínú wọn. So èmi á fún yín ní advice pé jẹ́jẹ́ kọra kúrò nínú premises yìí, ṣe ti gbọ́?
Sórí Fọláyọ̀ mọ́ ṣe tí wọ́n dùn yàn sá. Ṣé bó ló ti pọ̀ ga wọ́n ti ní ká mọ̀ bọ̀ ni.
Ẹ wo bí ẹ tó mu ẹ wo bí jàre, ẹ wo ẹja kò mí o, èmi ò fi tí ó bá ṣe kíní ṣeré o.
Ah, baby, kí ló fi bá wọn sọ̀rọ̀?
Ó fọ́ ni, kí ni mo fẹ́ fi bá wọn sọ̀rọ̀? Mo bá wọn sọ̀rọ̀ ni, mo warn wọn, ó lè gbọ́ wọ́n dé. They need to respect themselves, wọn ò ní choice.
Baby, ó bọ̀ báyìí.
Huh? Tani?
Ṣé mo kọ́ sí pẹ́ sí bọ̀bọ̀ yìí tí ń disturb me?
Kí ni wọ́n wá ń bá sọ?
Ọmọ kékeré tó kéré sólú ẹ tí yóò jẹgbẹ́ ayọ̀ lálọ tí kò lè máa ṣẹnu jábàjábà sí mi o. Ẹ kẹrin tó bí òsì lé ẹ máa lọ, ẹ máa ṣe ẹ wò ẹ já máa lọ.
Ó lọ́pọ̀lọ́ fún tó sọ kò gbẹ́ dáadáa níjọ.
Ó gàn, ó gàn.
Rárá o.
Filẹ̀.
Má sọ wíru ó sì mọ wíru.
Ẹ farabalẹ̀, má sọ wípé arákùnrin yóò lọ́pọlọ, máa kéjì àbá ẹ̀ pé ká ọ̀rá máa lọ.
Filẹ̀. Má dà lóhùn. Ẹ
Ojú arákùnrin tí mò ń wò yẹn, ó korò.
ẹ wọ́n làákàyè jàre, ó làákàyè.
Hello, hello, stop. Don't say that. Mo ti kọ́ wọn, àwọn náà ní ká máa bọ̀. Ìbò wa náà lọ, kò sí bí kankan tá a lọ.
Dákun dákẹ́jẹ́, dákun dákun dákẹ́jẹ́, èrò ti kọlù ó mọ̀ ṣe bó dìdì ni.
A máa kọ́ nídìí wọn tá a fi tẹ́.
Ṣé ẹni tó kọlù òun kọ́ ni ó ń yẹ̀yẹ́ Olúwa rẹ̀ ni?
Ẹ
Wọ́n bá wa bí ẹja máa kọ́ nídìí wọn.
ọ̀gá ní ká máa kọrin dé wọn.
No problem. Action, action,
Orí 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 tó kò nǹkan gbó ó yá mo ń gbọ́.
action. Òun ẹ̀rí ẹ̀.
Ṣé bó sọ pé ó ti lé àwọn búbú yìí lọ ni?
Ìwọ náà ń gbọ́, ìwọ náà ń gbọ́ rẹ̀. I can handle them. Ọ̀tọ̀ ni ọmọ ẹnu, ọ̀tọ̀ ni ọmọ ọgí. I can handle them. They are crazy people. Baby, give me 5 minutes. And more so, mo ń bọ̀ wá padà oní orí ọ̀rọ̀ tó sọ. Please, I need to know what's up. Just give me 5 minutes. Ṣùgbọ́n I'll be back. They are crazy people.
Ga o.
Ọmọ ó sáré bọ̀, ó sáré bọ̀, ó sáré bọ̀, ó sáré bọ̀.
Yé! Yé! Yé!
Ayé wa, ayé wa, ayé wa, ayé wa, ayé wa, ayé wa.
Bóyá máa disturb the premises nìyẹn, wọ́n ní wọ́n ní peace. The next time I set my eyes on you, fools, I'm gonna disturb the premises. Jack, you go fine, you go fine. They are idiots. I'm gonna disturb you, you need peace. What kind of country is this?
Ẹdúró dè mí, ẹdúró dè mí, yẹ yẹ ajá ìdàkùn, yẹ yẹ jẹ̀bi bá mi ọ, ajá, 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 yẹ
Olórí burúkú ni wọ́n tó.
Ayé bọ́ yẹn ò ní dá, ayé bọ́ yẹn ò ní dá.
yẹ ah ah òjò òjò pégun, òjò pégun o, òjò pégun o.
Ẹ wá gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ṣé mo ti padà? Mo dé òda, mo dé òda, mo dé òda. Olórí burúkú ni ọmọ yẹn, kó tẹ́ bẹ́ẹ̀ ṣùgbẹ́ gbà, ó máa jáde ni.
Òní ni mo mọ̀ pé mò ń sáré.
Ẹ wo bí ẹ ká fi gbogbo yẹn lẹ̀, ibi tọ́rọ̀ dé báyìí nísìnyí. Mi ò bá ń ṣeré àgídìgbò kankan mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo padà báyìí, mo padà báyìí, mo padà báyìí.
O ò ṣe ní sùúrù arákùnrin, dákun dúró ná. Ṣé o ti ń rò tẹ́lẹ̀ ni àbí tó ṣẹlẹ̀ sí ọ nísìnyí ń lọ fi decide pé o ò ṣeré mọ́ nǹkan sí ọ ni?
Tí màá rò tẹ́lẹ̀, ṣé kájà wá jẹ mí ni? Abọ́dúpọ̀ mọ̀ yẹn gan, ó mọ ajá yẹn wá ní mùwá wípé tó bá lè yà wá jẹ kó yà wá jẹ. Èmi kẹ̀dẹ̀ rè, ibi ikú ni mo ṣe jẹ̀bọ̀jẹ̀bọ̀ sí. Ṣé tájà bá mú ikú mi látàgbẹ̀ bí kò ní bó báyìí bó rògbò? Ṣé mi mọ̀ tí mo sọ?
Tájà bá jẹ́ ọ kí ni fi ṣe yàn? Ibì kan náà kájá ó ti bẹ̀rẹ̀ sí ní mú yàn jẹ́ ńlẹ̀ yín ni. Wèrè lélẹ́yìn ni. Ṣé o fẹ́ lè fi gbogbo ìgbésí ayé ẹ àtọjú orí rẹ kó fi búra pé látìgbà tá a ti ń ṣeré sẹ́lí tá a ń ṣeré àgídígbò ò fowó bẹ̀dẹ̀ nǹkan mọ́lẹ̀ ni?
Síbi jáde tó ń ṣe tó ń sọ owó rò, ṣé tí máa pín owó níbi àgídìgbò, tí mo pín owó níbi sẹ́lí, sani owó tí mo pín níbi sẹ́lí, kájà wá jẹ mí kí n wá kú, kájà bá ti wá jẹ mí tí bá ti wá kú, kọ́ ẹ pé gbogbo tí mo ṣe lẹ̀ yẹn kọ́ ẹ pẹ́ lómi ló bá jẹ, ṣé mo tí mo ṣe ni? Ó nígbà tí n bá.
Oníwọ̀nranwọ̀nran.
Farabalẹ̀ ọ̀rẹ́ wa, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kó tó yẹrí tó wá wá wọ́n ṣẹ̀dẹ̀ parí iṣẹ́ mi náà.
O fẹ́ kú sá.
Kí ni? Ta ló fẹ́ kú?
Mo rò pé fagbóyó tó fagbóyó ni o fẹ́ kú sá.
Gbọ́dọ̀ ní làákàyè.
Ṣé kí n fi òkúta fọ́ orí ẹ̀ dànù ni?
Ní sùúrù, kí ló lè tó. Ẹ wọ, ẹ má bẹ̀, ẹ má bẹ̀, ẹ má bẹ̀, ẹ má sùn. Ó bá lóun fẹ́ sí èrè òun, ẹjọ́ mọ̀ sí èrè ẹ̀lẹ́ kókó sí kó lẹ́yìn wa. Àmọ́ bí ilé rẹ̀ ṣe rí tẹ́lẹ̀ ńgbà tá a fi kóra wa jọ ní ìsìn, àsìmọ́ bí ilé rẹ̀ ṣe rí rigidi rigidi. Tó bá lóun ò ṣe mọ́, ẹ má wàá sùn fún ẹ, jẹ́ kó ní ibú ẹ̀ lọ, ẹ jẹ́ mọ́ kó sí ẹ̀ lọ. Mọ́ ká mọ́ pàdé mọ́, ó yá kó sí kòmbi.
Mi ìṣọba owó sẹ́yìn ẹ pín. Bàdé go home, bàdé go home.
Gbogbo wa la ti mọ̀ pé iṣẹ́ tá a bá ṣe, ó dọjọ́ kejì ká tó pín owó ẹ̀. As the matter of fact, a sì ní outing ní 2 o'clock tá a máa lọ
Mo yẹ, mo yẹ, mo yẹ, mo yẹ wọlé dànù. Irọ́ mi, ajá ò jẹ wọ́n ràn wá rí. Ajá kì í jẹ wọ́n nínú tiwa.
Pẹ̀lẹ́ dídín ni bí ó ṣe da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn nu.
Ajá kì í jẹ wọ́n nínú tiwa. Obì ni wá, ajá ò dẹ̀ gbọ́dọ̀ jóbi. Ajá tó bá jóbi, ó máa sínwín kú ni. Bẹ́ẹ̀ni, ìmọ̀ bá yín lọ outing 2 o'clock, mo lọ sí tí n bá lọ kẹ́ gé mi lórí outing, outing. Ẹ jọ, ẹ kúrò fún mi.
O fẹ́ kún o.
Omi màmá ìfàdí ẹni wíwá.
Ajá, ajá.
Ajá, olórí burúkú dé, olórí burúkú dé, olórí burúkú dé.
Olórí burúkú, bó ṣe rí bí àkànmọ́ lẹ́sùn ọmọ àlè.
Àjẹkọ́ lè.
Ẹ má dá lóhùn. Ọmọ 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 olùsórí dáńkú bíi jẹ́ àmáínà, ó wá rí bí èrè ìdímù àsomọ eré sá ojúbà ehoro. Ẹwọ ẹfi wèrè ilé ẹja lọ pàdé ẹ̀ ń lé ká múra bá ṣe mọ́ ṣe tí a lọ jẹ.
Tell me the right you have láti lé àwọn people yẹn jáde kúrò nílé mi. Did I send you an errand? Ṣé mo rán iṣẹ́? Ẹ́ ok, bó ṣe fajá lé wọn yẹn, tí ajá bá bu èèyàn kan jẹ nínú wọn kọ́ ọkọ mú wọn lẹ́sẹ̀. Kí ló? You are sorry. Shut up your mouth.
Daddy, Sweetheart, please, ẹ má bínú, ẹ ti bá wí, ó Please.
Kí n máa rán what? Kí n má bínú. See, àwọn tó múnú tèmi dùn nìyẹn ló fajá lé lọ yẹn. Eh? So what I want you to do for me now is kó bá àbúrò ẹ sọ̀rọ̀, either kó wá àwọn people yẹn lọ, kó lọ pè wọ́n padà, or kí wọ́n gangan kó pack your things out of my house. Ṣọtí gbọ́?
Sweetheart, ẹ ń lè jáde kúrò nílé nìyẹn.
Mo ń lè kúrò nílé. Okay, better still, eléyìí dá. Ẹ ṣe meeting láàrin ara yín. Mi ò fẹ́ bá ìkan nínú ẹ̀yin méjèèjì. Ẹ ṣe family meeting.
Ó tó yẹn ni.
Ẹ ó tó bẹ́ẹ̀.
Daddy Ṣọlá.
Don't Daddy Ṣọlá mi.
Daddy Ṣọlá. Ah, Ọlọ́run máa ṣàánú mi o. Súnkàn mi, kọ́ mi. Ah, Ọlọ́run bá mi ṣẹ́gun ìṣúnú ilé yìí o. Ah, Jésù.
I think the best solution to this problem is to sack every one of you and close down this company.
Oh, sorry, sir.
We're sorry, sir.
You're sorry. Ẹ jọ̀ọ́, kí ni sorry fẹ́ ṣe inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? No, tell me, kí ni sorry fẹ́ ṣe inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? I'm going to sack every one of you and there is nobody to máa hold me responsible for it, because báwo ni company ṣe máa wà for the past 6 months, no profit, no income? Tell me. Ẹ ń wojú ara yín ni. Tí ò bá ṣe manager yín tó play mi, ẹ lè rí mi, ẹ lè bá mi ní, because èmi ti sọ business mi di one man business. 10 p.m. tonight, ó yẹ kí n ti wà South Africa.
We are very sorry, sir. We are sorry. I can assure you things will change for better, sir. We are sorry.
When? How?
Chairman, sir, by the grace of God, you will not regret on anything that belongs to you, sir. In Jesus' name.
We are sorry, sir. We are deeply sorry, sir.
Sorry, sir. And I have a good news, sir. Àwọn Komu and Sons wọ́n san 2.5 million wọlé ní àárọ̀ yìí, sir.
Ṣó gbọ́rọ̀ ẹ? Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń rẹ́rìn. Jọ wo company yìí, kí èlò ní salary ẹ̀? Ó mọ iye tó ń gbà lóṣooṣù, ó sọ pé ₦2.5 million jẹ́ good news.
Ta ni?
Àwa ayé.
Ẹ̀yin ayé wo, ẹ fara balẹ̀ jáde.
Ẹyẹ méjì ìjàṣà.
Àwọn èèyàn yìí ni.
Bẹ́ẹ̀ ni, àwọn aládé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Àwa ní àwọn aládé.
Kí ló fọ ogun sílé báyìí sí? Ẹ fẹ́ kó bá mi ni. Ẹ gbọ́ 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 burúkú bàtà jà yẹ kó sí bàtà jẹ ọmọ ta.
Sùúrù. Má bínú, má bínú.
Dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀.
Má bínú, àwọn ọ̀gá ni wọ́n fún wa ní appointment ní 2 o'clock.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti dọ́fíìsì àbá wọn wá ní ká wá sílé ká wá.
Jìjìjì, ìwọ náà gbọ́ bó ṣe sọ̀rọ̀ lẹ́nu kátàkátà. Ó náà ti pọ̀ gà lọ́fíìsì jọ torí tó lóhun. Ṣé ọ́fíìsì àti ilé papọ̀? Kò papọ̀.
Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀. Ṣé Baálẹ̀ jàre, baálẹ̀ tó ṣẹnu ńlá, tó ṣẹnu ńlá bẹ́ẹ̀ nu wúdà.
Ẹ bọ́ta.
O ti rí wúdà rí?
Wúdà?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà mọ búyàn ẹni tí ó gbà wá lọ́wọ́ tẹsẹ̀ ló ń bú tó ní.
Wúdà. Ẹ̀hún ọ̀gbẹ́ni ó dábẹ́ kò mọ̀ nípa music o.
Ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká fi music hàn. Sórí music is a full of love.
Music ṣe.
Is a food of love.
Fúdù oúnjẹ ẹ má dájẹ́ oúnjẹ lọ, kí ló kè mí?
Oúnjẹ ìfẹ́.
Bẹ́ẹ̀ jájẹ́ ó fi yé.
Kò mọ music. Ọdún bá dìde.
Ó ṣòfò lórí ẹ̀ burú. Ayé ẹ̀ ti wá tà tó bá orí ẹ̀ burú.
Kí ló
wà náà ẹ bá ṣe yá ẹ̀ pọ̀ sí ẹ ṣòfò ní. Ayẹ ẹ kìkú ni.
Gbogbo nǹkan mo gbà.
Àlàyé wa.
Ẹ fara balẹ̀.
Àlàyé wa.
Ṣé máa náà mọ̀ mí ni?
Ó yà mí lẹ́nu. Tó sojú
Wọ́n mú ẹ. Ṣé bó ṣe sọ́fíìsì rí? Tó ń lùlù wèrè kan tó ń kó sí jọ. Ó wá ṣe bí ká pé orí mi, ó dramatize tó fi lọ. Àbẹ́kọ̀, orí mi náà, ẹ bọ́ gbà, ẹ bọ́ gbà,
Ẹwù ẹlẹ́gbàá àgbà, ẹ má bínú tó bá jẹ́ kó dá wá ń gbà náà lọ́hùn. Sẹ́rí ní ìsìn ọlá kójó òun nìkan tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn àti kéré dé báyìí àti pọ̀ dé nǹkan Johnson lélẹ̀.
Wá sẹ́yìn. Nǹkan kan tún wà rèé o, arìnpọ̀jù ló ń jọmọ snake níyàwó. Ó yá.
Àti nọ́mbà àánú ẹ̀.
Arìnjà ọ̀rìn àjèjà.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o, lóòótọ́ ọ̀gá wà nílé o. Ṣó dá yín lójú pé ọ̀gá ló wá wò lọ́fíìsì?
Súnmọ́ bí láì.
Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tá a fẹ́ parọ́?
Má sùn mọ́ nǹkan kan.
Súnmọ́ bí láì.
Èmi ló ṣe máa padà sùn mọ́ tàbọ̀gà. Má sùn kankan mi báyìí. Ọ̀gá wà nílé o.
Àmọ́.
Àmọ́ ọ̀gá ti bínú.
Ọ̀dà yìí mọ̀.
Ọ̀gá bínú.
Kí ló bí wọn nú?
Ẹ ti fọ́kọ̀. Ọmọ tó máa ṣe jẹ́ ń gbọ́ gbà wọn. Kí ni wo reaction ọ̀gá?
How is that a good news? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o. Ẹni tó bá mọ pásítọ̀ nù yín tó yẹ pé Christian kó tètè wá pásítọ̀ ẹ lọ.
Fún mi kọ sí i.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ayé ló dùn yẹn.
Ó dà, kò sí wàhálà.
Ṣẹ́kẹ́ ṣẹ́kẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ nu.
Àwa la dé.
Tó bá lè jẹ́ Muslim nínú gbogbo yín kó tètè wá àfa ẹ lọ. Because my mission is to sack every one of you and none of you will reopen it with me in the next 6 months.
Excuse me, sir. Ó dà pé mo ń gbọ́ strange noise kan ta, sir. Ó dà báwọn tó máa tọrọ owó yẹn ni. Let me just go outside and caution them, sir.
No, come, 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 come here. Come here. Jọ, please answer me. Ṣé àdúgbò ìlú ń gbé ni?
Rárá, sir.
Ok, o ti rent ilé àbí ọ̀kan rent ilé fún ẹ ládùúgbò yìí?
Rárá, sir.
Spirit tó jẹ́ kẹ́ ẹ mójútó tí ò jẹ́ kẹ́ ẹ ní income or profit for the past 6 months, ẹ mójútó. Ìtí ò kàn yín òun lẹ̀ ń gbájúmọ́. Yes, hello. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Àwọn tó máa ń ní ilé mi, wọ́n sọ pé ọ̀tí wáyé wá sọ́fíìsì ló ti wá jẹ́ kó wọ́n ló fẹ́ mọ̀ bóyá ìwà ń lé ní sá. Bàbá tó ń pè ní Fọlámi yẹn ni.
Ok. Mo mọ̀ ń pa ẹ̀.
Ẹ sà, ẹ má pa ẹ̀, ẹ má pa ẹ̀. Ọlọ́run ṣeun sà, mo ti gbọ́.
Tí kú bá dé tó fẹ́ pa yẹn ránṣẹ́ sí wa. Wàhálà tí yín bẹ́ẹ̀ làwọn ń bá kiri.
Bẹ́ẹ̀ni o.
Kò ní bàjẹ́.
Ǹjẹ́ ẹ lè gbà mí láyè kí n sọ̀rọ̀?
Ṣé kìí ṣe pọ́gà fẹ́ fi sójà gbé àwọn kìí ṣá?
Èmi náà ń wò bẹ́ẹ̀ o.
Ǹjẹ́ mọ̀ pé gbogbo ìgbà tẹ́ bá wá síbí báyìí tẹ́ ń kọrin, inú mi máa ń dùn. Tí n bá tó wá sọ wípé ó wù mí láti kó gbogbo yín travel out ńkọ́?
Wèrè ológe.
Wèrè alákọ̀.
Ní dá fún bàbá ẹ̀.
Kò ní dá fún bàbá wọn lọ. Akọ epo jù. Akọ inú. Oge yìí ni.
Dáadáa.
Wá iṣẹ́ kíní ẹ̀ báwo la fẹ́ ṣe sí gan.
Wò ó tiẹ̀ ti sú mi eléyìí gan akọ ẹ̀.
Sit down, sit down. Ẹ ṣé.
Dúró bẹ́ẹ̀. You are a wicked person, wicked soul. Ṣọlá fún mi ní ọjà ni? Ah, ebi dẹ̀ ń pa mí látàárọ̀, dẹ̀ ń pa mí látàárọ̀. Ṣọlá kí kúkú ọ̀rọ̀ ni? Ebi dẹ̀ ń pààyàn, ó dẹ̀ ń pààyàn.
Calm down, Ológe.
Calm down kọ́.
Mi ò ní mi ò fún ẹ lówó ẹ, just take it easy.
Ó jẹ̀bi dà. Ó pẹ́ jù o. Ebi ń pa mí o. Má jẹ́ n bínú sí ẹ o. Má jẹ́ kí n bínú sí ẹ o. Ṣé o gbọ́ mi? Má jẹ́ n bínú sí ẹ o. Owó mi dà.
Ó ní.
Owó mi dà.
Ó ní mú.
Owó mi ni mo fẹ́ mú o. Owó mi rèé. Owó mi. Oúnjẹ mi rèé. Owó oúnjẹ mi rèé. Sọ́rí, mo tún padà bọ̀ o. Ọ̀rẹ́ mi, tẹ́ni bá tún ti pa mí, mo tún bọ̀ o. Tó ti gbọ́, ó bọ̀ o. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọkọ mi, káàtàárọ̀.
Yes.
Lágbára Ọlọ́run ní ṣìrìn, wàá máa lọ́rí, wàá máa bọ́rí ni.
Àmín.
Gbogbo ẹ̀dá tàbí nínú ọmọ ènìyàn tí ẹ̀tọ́ ẹ̀ wà lọ́wọ́ Olúwa gbẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Wọ́n á fẹ̀tọ́ ẹ̀ lé ẹ lọ́wọ́.
Àmín.
Gbogbo tó bá ń débà wàá máa ráàánú gbà.
Àmín.
Ó di dandan kán ṣàánú fún ẹ, ó di dandan kó ráàánú gbà. Dandan ti rọ̀ mọ́ ọ́n láti fàánú tiẹ̀ wá ẹ rí ni.
Àmín. Àmín.
O ò ní ṣàṣetì.
Àmín.
Òkè òkè ló máa lọ o. O ò ní jábọ́ láéláé.
Àmín.
Bẹ́ẹ̀ ni mo sọ dẹ̀ ti rí bẹ́ẹ̀ fún ẹ.
Àmín.
Lágbára Ọlọ́run ọkọ mi.
Ẹ ṣé.
Oúnjẹ náà ni mò ń sè lọ́wọ́ ẹ̀. Kí ẹ tètè sáré kó náà mọ dáadáa kó lè tètè wá jẹun. Tí bọ́.
Ó dà mà, kò sí wàhálà. Ẹ jẹ́ kí èmi náà wọnú ilé lọ kí n lọ change aṣọ.
Ó dá ọkọ mi. Ó di dandan wọ́n máa ṣàṣeyege ni o. O ò ní ṣàṣetì.
Àmín, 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 àmín.
Aláṣeyọrí ni ẹ́, o ò ní bá wọn ṣàṣetì lágbára Ọlọ́run. Láṣẹ Ọlọ́run ọba ni.
Ọ̀rẹ́ ò yé mi o. Kí ni ìdí tó fi sọ̀rọ̀ yẹn? Kí ni ìdí yẹn gbogbo nǹkan tó fi sọ̀rọ̀ yẹn? Mo kí ni ìdí tó fi sọ̀rọ̀? A ní mi kò yé mi, sọ ìdí yẹn fún mi. Ah, wo.
Kí ló wá ń ṣẹlẹ̀ kan báyìí?
Àlàyé fún mi, I will not leave you.
Ó yí lọ́wọ́ o.
Jọ, ẹ̀jẹ̀ má pẹ́ padà. Ah, Bídèmí. Jọ, kí ni mí ní nǹkan tó ń ṣe yìí? Ẹ́ kí ni mí ní nǹkan tó ń ṣe yìí ni mo béèrè lọ́wọ́ ẹ?
Kí ni ò ní mí nì? Ó ní mí nì sí mi, ẹ̀dẹ̀ ń bóyín, ẹ̀dẹ̀ rẹ́rìn kékèké, ẹ̀dẹ̀ ń bóyín lórí fóònù. Mo dẹ̀ mọ̀ pọ́kùnrin lẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù.
Jọ, tí n bá bọ́kùnrin sọ̀rọ̀, kí ni tiẹ̀ o? Ẹ kí ló fi kàn ẹ́?
Ó kàn mí àǹtí mi, bọ̀dá Fọlámi.
Jọ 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 jọ, mo fọlọ́ bá bẹ́ẹ̀. Jọ, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Kí ló dé? Tó bá ti dákọ̀ Fọlámi nílé yìí, wàhálà máa sẹ́ndẹ̀ sọ́dọ̀ ọ̀dọ̀ mọ́mì. Kí ló dé? Kí ni pírọ̀lẹ̀ wá sí Fọlámi náà? Ah, ṣé ìṣojú ọkọ ni Fọlámi ṣe ṣòṣì kiri ni? Fọlámi tó mọ̀ wípé kọ́mpìtì Fọlámi ti ń ṣiṣẹ́, èèyàn bíi 10 ló tẹ̀lé Fọlámi lẹ́yìn. Jọ́ tó Ọlọ́run, Fọlámi dé ó dé èdè gbégbá òṣì. Ó gbégbá orí burúkú, ó lè fẹ́ máa ṣe iṣẹ́ àgbẹ̀ káàkiri. Jọ, kí wá ní tèmi, kí ni kí n ṣe sí o? Mo fọlọ́run bá bẹ́ẹ̀ o. Kí ni kí n ṣe sí gbàgbé tí Fọlámi ń ṣe o?
Bọ̀ àǹtí mi, despite that náà, ṣé ẹ̀yin tiẹ̀ pé wọ́n bó tiẹ̀ ṣe ọjọ́ kan àbí gbà kan kẹ́ tiẹ̀ fi pé bọ̀dá Fọlámi pé o, kí ló ṣẹlẹ̀ o tó fi mú odidi ẹnjìníà tó fi ń ṣàgbé? Àǹtí mi ṣe bí wọ́n.
Àbẹ́ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Yes! Nígbà tí mo bí Fọlámi, tó ní pé for the main time, and moreover, kí ni tèmi àti máa bí gan? Kí ni tèmi àti máa bí Fọlámi?
Ó ní for the meantime, and for the meantime yẹn ni kémi wá dúró dè. Jọ, for the meantime yẹn, kó o wò mí báyìí títí títí báyìí kí n máa dúró de alágbe. Jọ, ìtìjú tó wà ń bẹ̀ ńkọ́? Dá mi lóhùn. Ìtìjú tó wà ń bẹ̀ ńkọ́?
Ẹ àǹtí mi.
Ẹ̀hẹ́n. Sórí nínú ilé yìí, ọ̀rọ̀ Fọlámi ó ti di nǹkan tó yẹ pé mi ì fẹ́ máa gbọ́ mọ́. Ṣó ti gbọ́? Mi ì fẹ́ máa gbọ́rọ̀ Fọlámi mọ́ rárá rárá nínú ilé yìí. Àbí kí lọmọdé yìí wá ń bá mi sọ báyìí? Kí ló ń sọ báyìí?
No, nǹkan tí mo ṣáà ń sọ ni pé ẹ àǹtí mi.
Hello? Hello?
Àǹtí mi, ẹ jẹ́ ṣe sùúrù díẹ̀díẹ̀ lọ́rọ̀ ayé gbà ó, ilẹ̀ ń yọ̀, ẹ rọra, ẹ wọlé àǹtí mi.
Ó ti tó. Ayé imagine. Ó sọ fún mi pé lẹ̀ ń yọ̀. Jọ tó lọ, kí ló mọ̀? Ọmọdé mélòó ló sọ fún mi pé lẹ̀ ń yọ̀? Ìwọ ló mọ̀ pé lẹ̀ ń yọ̀ àbí? Ó tiẹ̀ ti wá dà báyìí. Bídèmí, mo fẹ́ rún iṣẹ́. Wàá bá mi lọ sápọ́gbọ̀n. Apọ́gbọ̀n. Apọ́gbọ̀n.
Apọ́gbọ̀n. Àǹtí mi, apọ́gbọ̀n by this time. Ìgbà wo máa fi lọ, ìgbà wo máa fi dé?
Ìgbà tó bá wọn kò dé.
Ó ti yé mi. Ẹ ṣáà rí i pé mo ti dress up tẹ́lẹ̀, mo ti ń jáde. Bí a ti bá dé, màá bá yín lọ sápọ́gbọ̀n yẹn.
Bídèmí.
Ẹ wo.
Bídèmí, ó máa fi mí lọ, ó máa ń lọ màní. Ó ń lọ. Oníranù. Ẹ̀yin bó ṣe rí, ilẹ̀ ń yọ̀. Ẹ tiẹ̀ gbà mí. Àbí kílàkílà wá ń sọ báyìí? Ṣé kìí ṣe pé Fọlámi ti ní nǹkan tó ṣe sínú ìdílé mi báyìí? Ah! Àwọn tó bá pògùn ní Fọlámi ṣe tó fẹ́ kọ èmi àti àwọn fámìlì mi síra wọn, kò ní jọ fún Fọlámi. Ah ah! 4 months to our wedding, Fọlámi dẹ̀ gbégbé orí burúkú ìgbà àgbẹ̀, kémi wá dúró, kí wá máa dúró tí olóṣì irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ah! Tí màá lọ jáńkọ́ ẹ́, tí màá jáńkọ́, ẹgbà míì. Ah ah! Ó tiẹ̀ ti da bẹ́ẹ̀, mo tiẹ̀ ti já torí kò tẹ̀lé ré mi múná. Ah! Wọ́n mi ti kú.
Mo ní idea kan tó fẹ́ mú wa o, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè gba idea mi wọlé. Ẹ wo first anniversary wa ta fẹ́ ṣe, mo wà ní ká ṣe lórí omi, ká fi burst brain àwọn èèyàn. Yes, wọ́n á fún wọn pé these guys, they are big boys in town. If you are big, you are big. When you are large, you are large.
Orí omi.
Yes.
You are sick. Ó rẹ̀ gangan ni o. Èmi ò bá wò pé ká kúkú gba event center bóyá bíi 2.5 million, ká dẹ̀ ṣe in a classy way, àbí ó pẹ̀ ju orí omi lọ náà.
Can you see you are too dull? You dull, man. I'm ma think forward, o tún máa gbé wa backward. Reason tó fi ní carry over nìyẹn o. It is never done anywhere.
Ẹ̀yin ọ̀rẹ́, ṣe rí kó tó jà, àti ẹni tó sọ pé hall àti ẹni tó sọ pé orí omi, the same thing lẹ́yìn mẹ́rin fún progress club yìí náà ni. But mi ò bá suggest pé bóyá gbàtà bá di 5 years, ká lọ ṣe lórí omi. But as of now, èmi gangan fúnra ra mi, mo ní phobia for mi, so ẹ jẹ́ ká mẹ́nu kó lórí ọ̀rọ̀ mi ọ̀nà mi.
Okay. No problem. Wá kí ni owó wọn bá tí mo mú ti ń jẹ́ kó inú mi máa ṣe kí ni kọ́mídà òun ló mọ brand mi, kí ni ń tán nínú mi mẹ́.
Kàn mí wọ̀ ṣọmọ tí mo ti lé lọ yẹn, mo ti lé lọ dànùdànù, ọ̀nà ẹ̀ ti jìn. Ah, tó ń fajá lé àwọn èèyàn kiri ládùúgbò, ó fẹ́ dáràn sí mi lọ́rùn ní kẹ́, mo ti lé dànù.
And mind you, ìyẹn wà lára agenda tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Pé kí ni?
Kí ni reason gangan tó fi máa lé àbúrò ìyàwó ẹ̀ kúrò nínú ilé ẹ̀? For what reason?
So ilé tí mo sọ yẹn ò tó, mo léèyàn fẹ́ dá wo ọ, kí ló fẹ́? O sọ pé red wine àbí?
Ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ ló bá ẹ sọ. Kọ́tàwé yẹn máa ń sọ ohun tó bá wọn anybody ló lè fẹ́ nu ẹ̀ sọ. So ti gbọ́, oníkálukú ló mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀.
Gbé yẹn sẹ́gbẹ́ ọ̀rẹ́.
I need something, mo ní láti tí ojú yìí mẹ́.
Emeka.
Ọ̀gá.
Emeka.
Sir, sir, sir.
Go and bring me a chilled red wine.
Sir.
I mean, red wine. Go and bring me red wine.
Hmm? Oh.
Emeka.
Ọ̀gá.
I said, go and bring me chilled red wine.
Ah.
Oh my God.
Ọ̀gá.
Jesus Christ.
Ọ̀rẹ́, who is this? Who is this thing? Tiny.
Ó ní problem pẹ̀lú etí ẹ̀ ní, but that's not a problem. Emeka, come. Wá, wá. Go and bring me red wine. Chilled red wine, okay?
Oh, shared red wine. Ọ̀gá, I'm sorry, I dey come. Tó tutù, ọ̀gá. I dey come.
Oh my God.
I'm sorry, ọ̀gá.
Ah,
Mo ṣe rí pé o ti ní better replacement fún Súnkànmí ni.
Á better kí n máa mu eléyìí than kí n lọ mu shed red wine. Shed.
Wine.
Kí ló dé ṣe wá ń kánjú báyìí?
Ah, mi ní kánjú kẹ́, ọ̀gá mi ń pè mí báyìí. Mo tún fi lè pè mí báyìí tó ní kí n dẹ̀ kó àwọn nǹkan kan dání yẹn. Mo mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe wà very very important.
Ó ga ọ. Ẹ ṣé ìwà nífìí kòkó sẹ́nu ń sìn kẹ́ tó máa lọ ni?
Fi nǹkan sẹ́nu. Fi nǹkan sẹ́nu, mi gbọ́dọ̀ lo 5 minutes nínú ilé.
Bó tiẹ̀ jẹ́ tíì náà.
5 minutes mi gbọ́dọ̀ lò
Ta ni ẹ́?
Mommy. Daddy, I need to see you before you go.
Kí ló ń ṣe?
Ó lóun fẹ́ rí yín.
Ọ̀, ó lè rí mi báyìí. You can see I'm ready for work. So ti yẹ, I will see you at night, okay?
Má worry, tó bá dé wọn á rí ẹ.
Mi lè rí ẹsìn. Ẹ nìṣó, ẹ nìṣó.
Ìwọ náà ṣáà ti mọ bàbá ẹ̀.
Ẹ ṣá nìṣó, ẹ nìṣó.
Ẹ ṣáà rọra máa kánjú.
Mo ti gbọ́.
Kí ni mo ṣe ń dáre?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn èèyàn rè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mo máa appreciate gbogbo yín gan.
Ó yàtọ̀ sí eléyìí ló tó ṣe wọ́n wọ́n.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí àárọ̀ yìí, mi ò fi bẹ́ẹ̀ ní time púpọ̀. Ṣó ti èyí máa fún yín ní time tẹ́ máa padà wá ni? Mo ní láti sáré débi kan.
Ó ti gòkè dọ́dọ̀. Olúwa ló gbé ọ̀gá.
Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi onígbèsè! Ọ̀rẹ́ mi onígbèsè, mo ti dé o! Jáde, mo ti dé o! Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi, jáde, mo ti dé! Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi tó ń gbé bí ni mo béèrè tó jẹ mí lówó.
Ọ̀rẹ́ ò sí nílé.
Irú kí lẹ́yìn sí, irú kí lẹ́yìn sí, ebi ń pa mí, ebi ń pa mí, ṣé mi ní jẹun ni?
Ó darí ló ló jẹ.
1,000.
1,000. Kò sí jẹ́ Kẹ́mi wá yẹn fún ẹ.
Èmi máa gbọ́ lọ́wọ́ akúṣẹ̀ bíi títì ẹ. Ọlọ́run máa jẹ, Ọlọ́run máa jẹ, èmi kan tọ́rọ̀ mi bá dé máa padà wá, máa gbọ́ mi lọ́wọ́ ẹ̀ náà.
Àwọn náà ń gbìyànjú. Kóbà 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 ee kóbà kóbà. Ee kóbà kóbà
Àwọn eléyìí náà ń gbádùn o.
Wọ́n jíjà.
Kétékété kétékété kétékété.
Yes, Àti akọ̀fẹ́ lè wọ́n mara wa up ṣẹ́ mọ̀ because a ṣì ní àwọn orin àjọ̀dún tá a fẹ́ rehearse, because many of us la àti ìmọ̀ orin yẹn gan, because pastor dẹ̀ sọ̀rọ̀ last time tá a jáde, wọ́n ní à ṣe dáadáa.
Ẹ wo, ẹ wo. Ẹ wo, wọ́n ti stop orin wọn, ẹ já lọ, let's go, let's go.
Lọ bò.
Bó la ń lọ?
Ẹ já mọ̀ dáńsí àpẹẹrẹ àwọn eléyìí jáde.
Bẹ́ẹ̀ni.
Fàájì kan ò jù báyìí lọ.
Bàdà àmúdà bàdà àmúdà.
Wọ́n sọ̀rọ̀ gan wípé a jáde, a lọ a ṣe dáadáa, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ kí each and every one of us ká ṣe dáadáa, ká lọ rehearse each and every time tá a bá ti ní time nílé, ká try ká máa wo ojú ìwé yẹn, ká máa kà, ká máa score ẹ̀ on our own self individually. Tá a bá ti ní free time nílé, ká rehearse ẹ̀. Ṣé gbọ́? Okay, ẹ má. Okay. So mo dẹ̀ ní fẹ́ kí irú mistake yẹn tún wáyé. So ṣe múnú tí yín wá? Ẹ̀yin kọ́? Okay, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ rehearse orin yẹn dáadáa. Tí gbogbo wa bá mọ̀, ó máa easy fún wa. Stand. Sister Mary kan wọ́n dà.
Sister Favour, Sister Mary náà ni.
But why? Ó sọ fún mi pé àwọn fẹ́ lọ tọ̀. Kí ló ń ṣe é bẹ̀ yẹn? Ah, ah. What's the meaning of this?
Oga, so what are we going to do now?
I don't know. I'm confused.
Sir, should we send a mail to them to reschedule the meeting to next week, sir?
Good morning, sir. Good morning, sir.
What's good about the money?
I am so sorry.
I mean, what's good about the money? Tí mo pe fóònù ẹ̀ tó pick up. You want to spoil my life?
I can't spoil your life. And as a matter of fact, sir, okay, I appreciate this complaint. I appreciate it seriously, sir.
Ọ̀gá, ẹgbẹ́sẹ̀ èdè tẹ́ mọ́lẹ̀.
Mary, sack letter ni mo ń wò lọ́wọ́ yẹn.
It's not for you now. But if care is not taken, if care is not taken.
Ọ̀gá, kí lè má bínú, ẹ má bínú. Àwọn láwọn kankan tó ṣẹlẹ̀, nǹkan bí ìdún, oh God, ó láwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo bẹ́ẹ̀ ṣe pé mi náà ni mo ti ń sáré kúrò nílé, mi ò tiẹ̀ mọ tó tiẹ̀ tún dá mi dúró gan pàápàá. Mo dẹ̀ pé òun àbí mi pè é tún jí.
Ọ̀gá, àwọn meeting gbà yẹn sà.
Ọ̀gá, èmi náà pè yín láàárọ̀ yìí, bóyá pò yín ló pick ẹ̀. Ìlú ìbílẹ̀ ni mò ń gbọ́ ní underground.
Èmi ìlú ìbílẹ̀? Mary, ṣé òun ṣe ṣe bó ṣe ṣe yẹn sí mi? Òun disrespect mi nítorí pé mo pẹ́.
Wobi, Wobi, look here very well. Document tó wà lọ́wọ́ ẹ̀ òun là ń dúró dè.
Mo ti dé.
Dídé tó dé sí kò ní mímọ̀. 'Cause àwọn tí a fẹ́ bá ṣe meeting wọ́n ti lọ. And ọwọ́ ẹ̀dẹ̀ gbogbo document a fẹ́ lò wà. ₦20 million contract. Tí contract yẹn bá bọ́ mọ́ mi lọ́wọ́. Tí contract yẹn bá bọ́ mọ́ mi lọ́wọ́, I will not take it easy with you. What is it? Yeah, hello? Hello, hello, sir. Excuse me, sir. Ah, Mr. Olaniyan, ó jẹ́ máa gbàdúrà dáadáa torí contract yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Tí ó bá bọ́ mọ́ mi lọ́wọ́, wọ́n á lu ìlú ìbílẹ̀ fún ẹjọ́.
Ìlú ìbílẹ̀ sá?
Yes, wọ́n á lù fún ẹjọ́, wọ́n á lù fún ẹjọ́ dáadáa. You can all leave.
Thank you, sir. I'm sorry once again, sir, and I'll come back for that, sir. Sorry.
Boss, ẹ take it easy, sir.
No problem. Lọ prepare tí mo kò ṣe.
All right, sir.
Ó ń fi mí ṣeré, ó ń fi mí ṣeré, oníranù, ó ń fi mí ṣeré, ó ń fi mí ṣeré, ó ń fi mí ṣeré, oníranù, ó ń fi mí ṣeré, ó ń fi mí ṣeré, ó ń fi mí ṣeré, oníranù, ó ń fi mí ṣeré. Kí ló wọlé ìgànnà? Kí ni gbogbo òṣì ìgànnà? Wọ́n ti máa ṣòṣì, wọ́n máa ṣòṣì, wọ́n máa ṣe ìrànú bẹ̀. Mo dẹ̀ dúró dè látàrọ̀, ebi pa mí, mi ò yìí jẹun. Ṣé bó ìwà yìí sì, bó ìwà yìí, mo ti mí ni o, má padà yọjú ẹ̀jẹ̀ ni o. Ojú ẹ̀ méjèèjì má padà yọ oúnjẹ tí máa fi mu gàrí ni o.
Wàá yọjú tèmi jẹ.
Má yọjú ẹ̀jẹ̀ dànù, ó tún bí mí lẹ́rẹ̀ ọ̀rọ̀ òṣì. Má yọjú ẹ̀jẹ̀ tí kòkò ní ṣẹlẹ̀. Ẹ̀ ọlọ́bìnrin mi lọ́wọ́ Àbáṣà, mi máa gbádùn rárá. Ọlọ́bìnrin mi lọ́wọ́ Àbáṣà bí mo ṣe yọjú ẹ̀jẹ̀ o. Ẹ̀ ní last week tó lọ sí Ìkàrẹ́ tó lọ ṣe conference ibẹ̀. Kò gbójú lọ o. Mo ti fojú ẹ̀mú gàrí dànù dànù. Kò yẹ jẹ́ kó rí ẹ̀ lọ pé o.
Ní Ní sùúrù.
Kò yẹ kí rí ẹ̀ lọ pé o. Fún mi láàmì gbọ̀.
Ó dáa, má bínú, bí ta ṣe rí lè ní ló fà á.
Fún mi ní owó mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ti máa ń sọ fún ẹ wípé mi fẹ́ máa bínú sí ẹ o. Ó yẹ owó mi dà. Owó mi dà, ó dá mi dúró o. Ó dá mi dúró o. Máa yọjú ọmọ yìí jẹ o. Owó mi rè. Owó mi gangan yẹn òun rè. Tó o bá ń ṣe báyìí á dùn. Tó o bá ṣe báyìí, ẹ́ tó o bá ṣe báyìí á dùn. Tó o bá ṣe báyìí á, ẹ́ tó o bá ṣe báyìí á dùn. Tó o bá ṣe báyìí. Ó dàbọ̀ o. Wọ́n tún padà bọ̀ wá gbọ́wọ́ oúnjẹ mi o. Ọgbọ́n. Oúnjẹ mi rè. Oúnjẹ mi rè. Báyìí ni wọ́n ṣe máa ṣe o. Ó ti gbọ́.
Kó bá mi ṣe kó jiná ni o, kó jiná kó dùn dáadáa. Ṣé o mọ̀ pé Kẹ́hìndé ní ọpọlọ jù ẹ lọ? Èyí tí Kẹ́hìndé ṣe lọ́jọ́ yẹn ó dùn dáadáa o. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí lẹ́nu? Lẹ́nu yìí kó bá mi ṣe túwó. Túwó túwó tó máa gbóná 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 kó máa yọrùkú, kó mi gbọ̀tọ̀, kí epo gbọ̀tọ̀, kíyọ̀ gbọ̀tọ̀, kó wá dùn dáadáa. Mi fẹ́ rò irú mi láìkó ohun rẹ̀ máa rún gọ́mù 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 gọ́mù. Mi láìkẹ́ jọ, mi láìkẹ́ ewúro ní tèmi, èmi ò láìkí mi láìkí irú rárá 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 ni. Kọ́ mi ṣe pàpàǹbarì ẹ̀, pàpàǹbarì ẹ̀ tí máa fi láìkí ẹ títí títí láyé láyé. Kó bá mi wá ipò, kó bá mi dá sí, kó lè dùn dáadáa. Òun rèé o, kó bá mi ṣe o, má jẹ́ ó pẹ́ kó tó jiná o, má jẹ́ ó pẹ́ yáyá o. Tó ti wá rí but mo sọ fún ẹ yìí, 2 minutes péré péré, kó má ju 2 minutes lọ kó fi jiná o. Mo ti sọ fún ẹ yẹn o, mo ti sọ fún ẹ yẹn o, mo ti sọ fún ẹ yẹn o. Torí pẹ̀lú ẹ, mi fẹ́ ká jà o, mi fẹ́ ká jà o. Mo like Kẹ́hìndé ju ẹ lọ tẹ́lẹ̀ o. Nǹkan tí màá fi like ẹ ń sì wọ́ táyé òun ni wípé kò sè, kò jiná, kó dùn, kọkọ mi lè gbádùn ẹ. Ṣó ti gbọ́? Mo ń retí. Ó dùn, ó rùn, ó ti ń rùn. Ó ń ta sọ́sọ́ ta sọ́sọ́ sí mi nímú o, ó ń ta sọ́sọ́ ta sọ́sọ́ sí mi nímú o. Túwọ́ mi ti jiná. Túwọ́ mi ti jiná. Kébì pẹ̀lú ọkọ mi táwa gbádùn ẹ̀. Ẹni tó fẹ́ gbọ́ wò kó jẹ́ kí n mọ̀. Ṣé ti gbọ́? Ẹ sọ ọ̀rọ̀ kẹ́ má ti ju, ẹ má ti ju. Òun ní yànmù yànmù yànmù. Àná orí Kẹ́hìndé pèsè, ó pé ju ti táyé lọ. Orí Kẹ́hìndé ti pé jù. Túwọ́ mi dùn. Túwọ́ rèé. Ẹ̀rí túwọ́ ẹ̀rí. In fact.
Fọlámi.
Fọlámi dúró. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé?
Mo dúró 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 dúró, ò bọ́ta, èmi dẹ̀ ò pé kí n máa lọ́dọ̀ Sànyà, a máa pàdé ńbẹ̀.
Fọlámi, olórí ni ẹ, olórí ò kì í bínú, kì í ṣe báyìí.
Irọ́ o, mi ò bínú o, èmi kàn wò pa bàbá wa lọ́dọ̀ Sànyà ni.
Ìfẹ́ fẹ́ ta ni? Kí ló dé gan-an ọ̀gbẹ́ni? Kí ló dé? Tipátipá ló fi fẹ́ yàwó ni.
Tá a bá dọ́dọ̀ Sànyà, a máa ṣèpàdé ibi tá à ń lọ.
Dàí láàmú dáhùn.
Ẹ ohun tá a máa ṣe nìyẹn.
Bọ́dá, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ máa kọrin ní Ìyànà Estate láràárọ̀?
Ẹyẹ méjì jáṣà
Méjì jáṣà,
Ẹ̀yin ni.
àwa ní.
àwa ní ẹ wo àwa náà kan Ọlọ́run ló ń fún wa ṣe.
Ọlọ́run tún ni.
Ẹ jọ̀ọ́, mi sí ní good mood. Mo wá fẹ́ kẹ́ ẹ kọrin fún mi.
Kí ni iṣẹ́ wa? Orin náà ni.
Ká kọrin ni.
Bọ́dá, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ orin alákọ̀rí ẹlẹ́sẹ̀ òsì méjì kò gbé gbá ẹ?
Alákọ̀rí ẹlẹ́sẹ̀ òsì méjì yá gbégbá o, gbégbá o, gbégbá o, má gbégbá rẹ̀. Alákọ̀rí ẹlẹ́sẹ̀ òsì méjì yá gbégbá o, gbégbá o.
Ìtùtù adé.
Adétutù ó ti gòkè gógó. Olúwa ló mú ẹ dé.
Lè sọ̀rọ̀ ń sìn.
Sọ̀rọ̀ ẹnu rẹ̀ ayé òní mú ẹ.
Hey, hello, kí ló ṣẹlẹ̀? Come here, come here, what? Ah, hello, what's all this? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mú wọn.
Kọ́mú tani?
Ọmọ ẹgbẹ́ wọn tó pẹ̀ wá.
Bọ́lá ni.
Ẹ yẹ.
Ìyá Tọ́lá, ìyá Tọ́lá, come here, what is going on?
Ọlọ́yẹ ní ọmọ wọn tó pẹ̀ jáde.
Ah, hello, hello, kì í ṣe Bọ́lá Yẹmí nìyí.
Ọ̀pọ̀lá, ẹ má bínú, ẹ má bínú, ọjọ́ ìyàwó yín ni, ẹ má bínú, màá rí lẹ́tà.
Bọ́lá Yẹmí, ìwọ ló ní kọ́ ọkọ̀.
Ọlọ́yẹ mi máa mú wọn lọ.
Ìwọ ló ní kọ́ ọkọ̀ mi. Ìwọ ẹni, ìwọ ẹni ni. Jọ ọdẹ wo ló ní láti sọ pé káwọn èèyàn wá arrest òun lẹ́nu lọ.
Ọ̀dọ̀ òun ò ní. Ọ̀dọ̀ òun ò ní.
Níwọ̀.
Ẹ̀wọ̀n tó kọ́ lọ́nà fún mi.
Bọ́lá Yẹmí.
Àwọn ìlú jẹ́ tó ṣì.
Bọ́lá Yẹmí lẹ́dẹ́ bí wọ́n arrest èèyàn náà kí èmi àbí? Kò sí wàhálà. Mọ́mí Tọ́lá, Mọ́mí Tọ́lá, màá rí nǹkan tí màá fi ojú ẹ̀ rí o. Wàá rí bàbá nǹkan tí màá fojú ẹ̀ rí, no problem. Ah! Hey! Gọ́ọ̀tò bá ní láti sọ pé kí àwọn ọlọ́pàá wá arrest èèyàn níwọ̀ wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Sọ nǹkan tó ní jọ, sọ agbára tó ti ní nínú lẹ́mìí sìn láti lè dá pé ọlọ́pàá fún rẹ̀ láti wá arrest àwọn èèyàn nínú lẹ́mìí. Kí ni problem tó ní? Ṣé mo gbìyànjú láti ṣerú nǹkan bẹ́ẹ̀ fún ẹ? Sister, thank God wípé ẹ mọ̀ mí dáadáa. Ọlọ́run ẹ̀ ṣe pẹ́ ni mo bá gbí tẹ́ handle case lọ́wọ́ sí. Àtìgbà tẹ́ ti mọ̀ mí láti gbà yẹn, ṣe bá rú wàrà dáadáa lọ́wọ́ mi. Thank God. Mo máa mú ọlọ́pàá wá, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ṣó dáa kó wá arrest èèyàn nínú lémi láì jẹ́ kó sọ fún mi? Kí ni tiẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó lé gidi, ṣé nǹkan tó ṣe ìṣó dá? Wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí.
Wo, kò sí nǹkan kan tó fẹ́ dá sílẹ̀. Wọ́n disturb peace wa ni, wọ́n disturb peace wa. A dẹ̀ lè tolerate wọn mọ́, not at all. Ṣe ti gbọ́ mà?
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ṣe gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ nípò lónìí ilé?
It's okay. Ẹ̀yin méjèèjì, ẹ máa ṣe sùúrù sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ má lọ jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kan kó cause problem sáàrin ẹ̀yin méjèèjì. Ẹ má gba èṣù láyé o. On my own part, èmi àwọn wọn kó má pollute environment mọ́. Mo dẹ̀ máa fẹ́ kẹ́ ẹ lọ settle amicably. Ẹ má gbé èṣù láyé o.
Ẹ wò, ẹ ṣe gan ni mà. Ọlọ́run á pẹ́ iná lè. Ẹ wò, àmọ́ ẹ bá mi warn wọn gan, ẹ bá mi warn wọn o, because tó bá tún padà sí àdúgbò yẹn, wọ́n máa lọ sẹ́wọ̀n ni. Then another thing, ṣé mo pé ọkọ mi wọ́n fẹ́ lè lose iṣẹ́ wọn nítorí ọ̀rọ̀ àwọn boys yìí? Díẹ̀ ló kù kọ́ lose iṣẹ́ wọn. Ẹ warn wọn gan ni o, ẹ warn wọn gan ni. Ẹ wò, ṣé mi lè máa lọ báyìí? Can I leave?
You can leave.
Ẹ ṣé gan ni mà.
Máa dá lọ sílé ni o, máa dá lọ sílé, má dúró di èmi o. Mi ò ní gbé ẹ dání, mi ò ní gbé ẹ bó ṣe wà ẹ, bó ṣe dé mi ló ṣe máa padà.
Mr. Ọláníyan.
Máa.
Títò rẹ̀ mi àti yín báyìí. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká pa tòfin tì. Ẹ mọ̀ pé àwọn ará àdúgbò wọ́n lè máa rò pé ẹ̀ ń fi àwọn pípọ̀ yìí ṣe nǹkan kan.
Èmi?
Yes.
Kí wọ́n ṣe kí ni? Èmi kò máa ń gbádùn gbogbo eléyìí tí wọ́n máa ń ṣe yẹn ni. Ṣé ní kó kọ orin, àgàgà orin ìbílẹ̀. Ah, madam, tí n bá fẹ́ lọ ṣe wedding, kó jẹ́ ọjọ́ wedding mi kó máa kọ orin ìbílẹ̀ ni, máa pàkó, máa juwọ́ sí wọn tí màá lè bọ̀lẹ̀ o. Ó tán, ó tó wà ń bẹ̀ nìyẹn o. Àti pé ẹ̀dẹ̀ mọ bí kọ́ńtì ìṣèlú náà gbìyànjú láti fẹ́ ṣe òṣèlú díẹ̀.
Nǹkan kan tèmi fẹ́ sọ fún yín, ẹ má gbádùn wọn mọ́. Don't enjoy them anymore. Nǹkan tí ìyàwó yín bá dẹ̀ fẹ́, kẹ́ bá wọn fẹ́. You know you are one. Tẹ́ bá fẹ́ enjoy wọn, ẹ máa lọ sọ́dọ̀ wọn lè enjoy wọn. Ẹ mọ̀ pé ayé ti gbégé nísìn, ayé ti le.
Ìgbà wọn gbé yín kò ní Badagry?
Ó ti ṣe díẹ̀ tẹ́mi gan ti wà bí báyìí. Ó ti ṣe díẹ̀.
Are you serious?
Serious.
Thank you. Thanks for your advice. Ah, my phone is in the car. Mo ṣe ẹ ò máa kí lọ mú fóònù mi, ìgbà nọ́mbà yín.
Just do that.
Thank you so much. I will appreciate that.
You're welcome.
Yes, ma. Ẹ ṣé gan ma.
You're welcome.
Ah, pẹ̀lú ọkọ mi. Ah, àti jẹ àti mu, ó mà lágbára o. Wàhálà máa wà nínú iṣẹ́ ẹ̀. Abirú kí leléyìí lórí àjẹ àmú iná ní gbogbo orú eléyìí tún ń ṣẹlẹ̀ báyìí wọ Ọlọ́run. Ọkọ mi, ṣáwọn ọlọ́pàá yóò ṣàánú ẹ jù.
Wọn ò fọwọ́ kàn mí rárá.
Ah.
Wọn ò nà mí.
Ah.
Ohun tó kàn dùn mí ni pé mi ò ráyè pawó kankan lé ní.
Ah, ọkọ mi, ẹ wo, kò sígbà tá a dáṣọ tá a rí finú lẹ̀. Ìgbàjẹ́ òwálé ni ajé á wá ń gbà míì. Àlàáfíà ló ṣe kókó, ẹ̀mí ẹ̀ ni mo nídìí ẹ́.
Ìwà burúkú ló ń wù yìí o. Ọ̀rẹ́ mi, ìwà burúkú ló ń wù yìí o. Ó jẹ́ dá mi dúró látàrọ tó yẹ kí ti lọ sùn.
Ọ̀rẹ́ mà ló tún dé yìí.
Ẹ má rí, mo máa ń dùn lẹ̀.
Ọ̀rẹ́ mi, ìwà burúkú ló ń wù yìí o.
Ó yẹ kó mọ̀ pé ó rẹ̀ ẹ́.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, kí ló dé náà? Ẹ máa wojú ọ̀rẹ́ mi bó ṣe pọ́n.
Kéèyàn máa wá ní kéèyàn máa wáyàn wálé ń wò yìí níwò yìí. Gbogbo orí èèyàn bá tiẹ̀ dàrú, yẹ kọ́pọ̀lọ́ ẹ máa flash sí dáadáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó rí pé èèyàn wà nù wàhálà. Àwọn máa gbálẹ̀kùn níwò yìí. Ọlọ́mọdé àbímọ wèrè o.
Ó ti ń sùn. Mo bí kí ẹ ṣe pọ́n. Ọ̀yá Kẹ́mi náà ti lọ sùn. Ó yẹ bá mú ọ̀tọ̀ jẹ mí. Bá a mú.
Wo, kò sówó lè ní, mi ò ta látàtàrọ̀.
Àbúrò ìburúkú lẹ́yìn ni. Àbọ̀ tí ń ṣe ẹ̀rẹ̀ ni. Ọjà jẹ́ kó wọ́n ojú mi dáadáa. Kó lọ bẹ̀rẹ̀ mi ládùúgbò, kó lọ bẹ̀rẹ̀ ológe. Èèyàn kan jẹ́ ológe ládùúgbò yìí. Èmi tí máa ta lẹ́mọ̀ yọ̀ lórí, tí máa ta duplex mọ́ ẹ lórí, tí máa gba ₦5 lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ẹ. Wọ́n pẹ̀lú ta ni. Bá ń gbọ́gbọ́ mi o. Tó bẹ́ẹ̀ fa wàhálà.
Wo, ₦1,000 lówó tó kù tó bá mi wọlé.
Abẹ́ máa gbọ́rọ̀, abẹ́ máa gbọ́rọ̀, onírù lọ́rùn, ó sọ pé òlówó. Ẹ wá tẹ̀sẹ̀ rọ rẹ, wà wá ta lórí ẹ̀, wá sẹ́mi wá fi wá sẹ́mi lọ́wọ́ mi. Ṣé 1,000 yẹn? Ṣé yóò fi ṣọwọ́? Yóò fi ṣọwọ́. Tẹ́tẹ́tẹ́tẹ́ bá mi gbọ́wọ́ jọ, àgbọ̀rọ̀ mi jọ. Ọ̀ọ́, wọ́n bá mi sọ ọ̀rọ̀ tí ò lọ́pọlọ kọ̀ọ̀kan. Bá mi gbọ́wọ́ mi, wàá rí. Mo rò pé mo ń bẹ́ ṣeré ni, mo ń bẹ́ ṣeré ni. Mi ní bẹ́ẹ̀ ṣeré mọ́. Bó ṣe rí, bó ṣe rí.
Oge.
Agbọ́wọ́ mi o, bẹ́ẹ̀ gbọ́wọ́ mi kí tó sọ ẹ́ di nǹkan mi o.
Gbà.
Mo lọ forúkọ sí tẹ́lẹ̀. Tó wà fún mi lọ́wọ́ yẹn, wá ti kọ́ ẹlẹ́ mi. Bó ṣe rí, wá kọ́ ẹlẹ́ sí, ònídọ̀ rẹ̀ mi mọ́. Nọ́ńsẹ̀nsì òṣì yìí. Ah, o ti fẹ́ sùn? Ah, má bínú pé mo pẹ́. Èmi náà mi ní fẹ́ sùn. Wèrè ọmọ tí mo fi sí ṣọ́ọ̀pù mi, tí mo ní kó dàgbà dèmi, òun ló mú mi ṣeré. Tó mú mi ṣeré, tó ní òun ò ta àkọ́kọ́ dèmi. Tí mo fi tipátipá tí mo fi gbowó lọ́dún, mo já òmì gbà lọ́wọ́ ẹ̀. Bá mi gbowó mi, mo jagbà lọ́wọ́ ẹ̀, ó mú mi ṣeré. Má bínú jàre, má bínú, ṣó ti gbọ́? Ẹ bàbá ọkọ mi, má bínú, dáríjì mi o, dáríjì mi, ṣó ti gbọ́ o? Ẹ mo á fẹ́ ní kó bá mi sùn jẹ kó tó sùn ni o, ṣó ti gbọ́? Ṣó wá nǹkan tí mo fẹ́ báyìí, kó bá mi sè spaghetti, kó bá mi sè kó dùn, ṣó ti gbọ́ o? Lókè mi láì kó oúnjẹ mi má dùn, má sì tí ò dùn fún mi lẹ́ni o, ṣó ti gbọ́? Má yẹ kí n pẹ̀lú ẹja o, má yẹ kí n pẹ̀lú ẹja o, kó dùn dáadáa, ṣó ti gbọ́ o? Má jẹ́ má sè kó má dùn o, kó dùn o. Ìsìn kó bá mi jẹ́ kó jìnnà, má bínú lẹ́ẹ̀kan sí pé mo pẹ́ ẹ́ àbọ̀kọ mi, má bínú, kó sè dáadáa kó dùn, ṣó ti gbọ́? Mò ń bọ̀. Ẹ́ ṣé wàá rí pápá ń bá rí ẹ̀ kó lè dùn dáadáa, wàá bá mi wá iyẹ̀pẹ̀ òkun, wàá bá mi dá sí i, á lè dùn dáadáa. Mò ń bọ̀, mo fẹ́ sáré tọ́ílẹ̀tì, ṣó ti gbọ́? Mò ń bọ̀, mo fẹ́ tọ́ílẹ̀tì, mi ń bọ̀ o. Mi ṣẹ̀ṣẹ̀ tọ́ílẹ̀tì tán ni, mi ìpẹ́ wọ́n náà rí pé mi ìpẹ́ rárá, mi ìpẹ́ tọ́ílẹ̀tì mi kò pẹ́ rárá. Ẹ̀yìn ṣó ti jìnnà? Oṣù ọ̀pọ̀ ti jìnnà, oṣù ọ̀pọ̀ tí wọ́n máa fi tẹ̀sí ẹ̀ ń sìn, ó máa dùn dáadáa. Lórí mi gbọ́ ta sọ́sọ́ kankan ń sìn yìí o, bó ṣe máa ń ta sọ́sọ́ o, mi ò gbọ́ kankan o. Jẹ́ kí n wò bóyá ó ti jìnnà, jẹ́ kí n wò. Níbo? Ta ni? Ta ló dánwò eléyìí wò? Ta ló mú mi ṣeré? Ta ló fẹ́ fún mi níwọ̀n jẹ? Ẹ́ ta ni? Ìwọ Fún èmi ní wọ́n jẹ, ìwọ mú èmi ṣeré níwọ̀. Ooo! Màá wá jẹ́ kó mọ̀, màá jẹ́ kí gbogbo ìdílé ẹ̀, màá jẹ́ kí wọ́n mọ̀, màá jẹ́ kí orílẹ̀-èdè tó wà, màá jẹ́ kó gbóná mẹ́ lára. Ṣọ̀tí gbọ́, kò sí wàhálà, èmi mi pẹ̀lú ẹ ni, àjọ fà á tẹ́ra wọn, èmi pẹ̀lú ẹ, àjọ fà á, ìwọ máa wọ̀ mí ràn, máa wọ̀ mí ràn bó ṣe ń wọ̀ mí ràn yẹn o, àjọ fà á, á tẹ́ra wọn.
Ológe, kí ló tún ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Àárín òru la wà. Yéé! Yéé!
Orí ẹ̀ burú.
Ojú mi!
Èmi fẹ́ fún ní wọ́n jẹ́ àbí? Èmi fẹ́ fi pa. Wọ́n máa fi ojú ẹ̀kọ́ máa bọ̀, wàá sáré. Èmi ni mo ṣe máa fún ẹ.
Secretary, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ bí?
Ọlọ́wọ́ máa jarí bí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn arábìnrin náà pè mí pé mọ́mì yín jẹ́ òrora nínú adẹ̀túwà ògbọ̀nà àríbí wọlé.
Bàbá! Bàbá! Yéé! Ọlọ́run ṣàánú mi o. Mọ́mì! Mọ́mì!
Ẹ kọ́ ẹ dàda.
Mọ́mì! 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 Bàbá wọn rẹ wá bá wọn wọn. Mọ́mì! Àwọn ni mọ́mì!
Ó yá, gbéra sọ, gbéra sọ. Ó doníkoro, ó doníkoro, ó doníkoro. Kí èjì kó sáré tètè wá, ọmọ ajígbóhùn kó sáré tètè bọ̀, kí òkun dé, kí ìtura dé, kí òkun kó mójú àgbàsógbé, torí tí àgbọ̀nrín bá sí ọjọ́ òkú rẹ̀ yẹ̀ ni. Ó yá, gbéra sọ.
Bàbá wọn mìíràn. Bàbá wọn mìíràn. Wọn mìíràn. Ìyí mọ́mì mi ò gbéra sọ wọn mìíràn.
Ìyá rẹ̀ ti lọ.
Yé! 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 Bàbá ládùúgbò wàhálà mi. Ṣé wàhálà mi wà máa já sásẹ́ ni? Mọ́mì, ṣé wàhálà mi máa já sásẹ́?
Ẹ padà jọ. Ṣé ẹ gbọ́ ni àá? Ẹ ṣáà rí báwọn èèyàn pọ̀ tó dún lẹ́yìn yín dẹ̀dẹ̀ wà já wọlé.
Ẹ gbọ́ gbọ́ gbọ́, ẹ wọ́n máa lọ ní tiẹ̀.
Ẹ ṣeun bàbá.
Bàbá, mo ṣàlàyé fún yín pé ó ti tọ́sẹ̀ 2 tí wọ́n ti wà lọ́sibítù tí mo ti náwó náwó náwó. Mo dẹ̀ ti gbé wọn débi láti jẹta. Láti jẹta, ẹ dá mi dúró síta fún bí odidi 5 hours, ẹ náà ń bọ̀, ẹ ń bọ̀.
Lẹ́nu rẹ lọ́wọ́ jẹ. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ rán ni sí ọ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
A ti ń rí yanjú sọ̀rọ̀ ìyá rẹ díẹ̀díẹ̀. Gbọ́, mélòó ni ìyá rẹ bí?
Àwa méjì ni, ọkùnrin kan, obìnrin kan. Èmi lọkùnrin, obìnrin wọn gbélẹ̀.
Níbo ló ń gbé?
Kuwait làwọn àtọkọ wọn wà.
Kuwait. Ẹ̀yin dákun, ṣé ó lè wálé?
Èmi gan, ó ti tó bí 5 years tí mo ti rí wọn gbẹ̀yìn.
Ẹ̀yin dákun, ṣé o nífẹ̀ẹ́ ìyá yìí?
Ọ̀rọ̀ wo lẹ tún sọ yìí? Mi ò nífẹ̀ẹ́ wọn ni mo lọ náwó lọ hospital tí mo tún gbé wọn débì. Kò sóhun tẹ́ bá ní kí n ṣe lórí ọ̀rọ̀ wọn tí mi ò lè ṣe.
Ẹ ó dà bẹ́ẹ̀, irú iṣẹ́ wo ló ń ṣe?
Ẹnjìníà ni mí. Kò sí bí tírélà ṣe lè tóbi tó, màá tún palẹ̀, màá tún dé padà.
Ẹ̀yin dákun, ṣé o lè fi iṣẹ́ òun lẹ̀ fúngbà díẹ̀ kó fi tọ́jú ìyá rẹ̀?
Kára wọn lè ya. Kò sí nǹkan tẹ́ bá ní kí n ṣe tí mi ò ní ṣe. Kódà tẹ́ bá ní gbẹ́bọ, kára wọn lè yá, màá gbé.
Ẹ ọ̀rọ̀ rẹ ò gbẹbọ, igbá agbe lọ́ọ́ gbé, ẹ̀yin agbe ó ṣàgbé tààrà. Abarapá kan yóò sì máa wá bá ọ. Iyekíye yòówù kábarapá ìbéèrè lọ́wọ́ rẹ̀, o gbọ́dọ̀ máa fún ní iyekíye ní iyekíye yòówù kó béèrè lọ́wọ́ rẹ̀, o gbọ́dọ̀ máa fún. Ó wá kéré jù, ẹ̀yìn ó kéré jù nígbà 50 ni ó fi wá.
Tó o bá ti wá gbà láti ṣe, ara ìyá yóò yà díẹ̀. Ó wàá mú ìyá rẹ sọ́dọ̀ lákàtà rẹ tí ò gbọ́dọ̀ kọjá àyíká rẹ. Sórí owó tó bá kù lẹ́yìn tábàrápá ń bá mú tiẹ̀ tán, èyí tó kù tó jèrè tiẹ̀, òun làá wà fi ṣàṣekágbá ètùtù tí ó mú ègún burúkú kúrò lára ìyá yìí.
Bàbá, kí n gbégbá àgbè, kí mi gbégbá àgbè.
Ọ ṣàgbé tààrà. Dákun, irú ọkọ̀ wo ló gbé wá?
Ọkọ̀.
Ẹ̀yin kó o lè fi gbé ìyá rẹ kó ọmọ gbé lọ ni. Wá gbọ́, ní kíákíá bí mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wa 12,500 wá, wọ́n pèsè gbàkan fún ẹ lálẹ́ òní. O gbọ́dọ̀ gbé dóríta. Bó bá ti ń kọlẹ̀ dóríta báyìí, ìwọ fi yòókù lé lọ. Kò gbọ́dọ̀ pẹ́, ní kíákíá lálẹ́ òní ló gbọ́dọ̀ ṣe, tí ó sì gbọ́dọ̀ yẹ. Ayé gbé etí, ayé gbé etí, ọ̀run mílẹ̀ títí, ọ̀run mílẹ̀ títí, ọmọ alanu kófe jẹ́. Ẹ̀yin ìyá mi, ẹ ṣé o.
Bàbá, ẹ sọ fún àwọn mi jẹ́ wà lọ́yìn bá jẹ́ sásẹ́ ní.
Gbọ́, ǹjẹ́ ìwọ mọ tí ìyá rẹ ṣe?
Kí ni bàbá ṣe? Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe? Ẹ sọ fún mi, kí ni wọ́n ṣe?
Ìyá rẹ ṣe mẹ́wàá.
My sweet 16.
Yàgò jọ.
You are lovely. You are beautiful. Tí n bá rí ẹ, inú mi máa ń dùn. Ó dàbí àyọ̀ǹgẹ̀.
Ẹnu dùn rò fọ́. Ẹnu ẹ ti dùn jù. Àmọ́ wẹ̀ mẹ́nu ẹ ṣe dùn yẹn gangan ló jẹ́ kí n love ẹ.
Wow.
Ọlọ́run.
Ìwọ bá wọrí, n tèmi ní fún ẹ nìyẹn. But tonight, I'm gonna double it for you. Máa fún ẹ jẹ kárakára.
Are you sure? Are you sure?
I swear to God.
Okay, mo wá promise ẹ.
Yeah.
Tó bá lè ṣe bó ṣe sọ yẹn, tó bù mí jìgìjìgì tára mi ṣe, ah, ṣe 100,000 ló bèrè lọ́wọ́ mi, máa fẹ́ 150.
Yeah. My God!
Ọlọ́run.
150 plus 50.
Yes.
Mo ti ń ṣe tẹ́lẹ̀. Tèmi ó máa yàtọ̀.
Oṣù ẹ̀mí ẹ̀ gbé.
I swear to God.
Ẹ̀mí ẹ̀ gbé.
The game began.
Are you sure ẹ̀mí ẹ̀ gbé?
Wàá gbádùn mi.
Òun retí àlejò ni.
Àlejò kẹ, mi ò respect anybody.
Are you sure? Bóyá kí n máa pàṣọ mọ́ mi lára báyìí.
Hello there. Yep, hello Bímpé. Ibo ló wà? No, mo wà nulẹ̀. Ó wà lẹ́nu ọ̀nà. Okay, right away, mo máa ṣílẹ̀kùn fún ẹ. Mi ò wọ nǹkan kan báyìí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀. I'm coming outside right away, mo máa pick ṣílẹ̀kùn. Mi ò ooru yẹn ló ń mú, my dear. Okay, I'm coming.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Mo dáhùn. Ma, Bímpé nìyẹn.
Kí ló ń ṣẹlẹ̀?
Bímpé fẹ́ wọlé, ó lóun wà lẹ́ entrance nísìn. So I need to go and meet her. Kí n ṣílẹ̀kùn fún kó wọlé. Ṣé you get? But no, n tí o máa ṣe fún mi nísìnyí wípé o máa gba backyard, ẹ máa gbẹ̀ǹkùlé jáde.
Kó wọlé. Èmi á gbẹ̀yìn kúrè jáde.
Ìwà jáde láti bẹ̀, so màá lè lọ pé òun wọlé.
Ẹ ṣé bí n pé yẹn ó gbéná sórí ni.
Kí ni òun bá mi sọ nísìn? Ṣé bí mo ṣe ń bẹ fún òtútù sọ̀rọ̀ yẹn ò láìkẹ́ ni? Èyí rubbish ló ń bá mi sọ, ṣé o ò mọ Bímpé ni? Mo ní Bímpé fẹ́ wọlé kí n kó gba backyard jáde, o tún bá mi sọ pé o tún repeat ẹ̀ Bímpé, Bímpé ṣó gbéná sórí ni? Tó bá wọlé ilé nísìn, kí ni kí n bá sọ? Ṣé kí n ìyá lọ́wọ́ ni mo fẹ́ pa fún Bímpé? Ẹ bọ́ sílẹ̀ kẹgbẹ́ ìkùlé jáde, mo máa ṣílẹ̀kùn fún yín.
Ó máa ń tì mí.
Mo máa tì yín náà, mo gbọ́dọ̀ tì yín. Toró dàbí pé ẹ fẹ́ understand mi mọ́ nísìn. Mo ní Bímpé wà ń ta ẹni wípé kinní kan.
Ó ń tarí mi bẹ́ẹ̀ yẹn.
Mi ò ṣe ní pariwo tí Bímpé bá wọlé nísìn, kí ni kí n sọ fún?
Ẹ jọ, kí ni kókó bí n pé yẹn gan pàápàá?
Ṣé kí ni sọ fún pé ìyá àbúrò ìyá mi ló wà lórí bẹ́ẹ̀ni? Kí ni mo fẹ́ sọ fún? Alọ́wọ́ ni mo fẹ́ pa fún? Please, please go out.
Please, má pariwo mọ́, ṣe ti gbọ́? Okay.
Oh my God, go, go, go.
Mo kàn fẹ́ kó mọ̀ pé gbẹ̀yìn kò lè jáde kó o ní gbàṣíngbá.
No problem. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ fi sí, no problem. Ìwọ náà ò ní gba level mọ́ nìyẹn. O ò ní gba anything mọ́.
But kí ló tó ń ṣe báyìí?
Kí ni? Why am I doing what?
Ṣé because I love you ma.
Ló ẹ fìyẹn lẹ, a máa sọ yẹn later. Let's go, let's go, please. Ẹgbẹ́ kìíní yìí, ẹjọ́ tó di Ọlọ́run. Oh baby, how are you? Welcome. How are everything? What's that? What are you perceiving? Kí ló ṣẹlẹ̀?
Okay, I mean, perfume yẹn wo ló rùn báyìí? Kí ló rùn?
Tó ń rùn báwo?
It's like I'm perceiving someone's perfume.
Someone's pave in this living room?
Yes.
No, no, no. Kì í mú ẹ̀ ń tún ẹ̀ ní, my dear.
I'm just, ta ló wà nínú ilé?
Tó wà nílé yìí.
Ah, you called me. Èmi nìkan ni mo wà nínú room. I was feeling very hot. Ni mo ṣe sáré rush down to the door now tí mo fi ṣílẹ̀kùn fún ẹ. Èmi nìkan ni mo wà nílé náà.
A ní nǹkan ọrùn oṣù ọ̀. Ta ló wà nínú bedroom ẹ̀?
My dear, o lè lọ bẹ̀ kó lọ. Àjọ ní room náà.
Ó yá ká lọ síbẹ̀. Àná ó yá ká lọ síbẹ̀.
No, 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 no problem. Níṣó, o lè lọ wò fún rẹ. Àjọ ní bedroom ni now. Go and check it.
Ó ṣùọ́. Ó dá má bínú.
Ah.
Mo rò pé yes na mo gba mo wọlé nǹkan kan ń rùn káàkiri bíi pẹ́ẹ̀fì yẹn kan ń rùn. Ó strange now.
No, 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 má bá mi sọ pé nǹkan kan rùn. Ìwọ fúnra rẹ ló sọ fún mi kó tó jáde lé ní pé o ní kàtá. Ó ṣeé ṣe kó jẹ́ kàtá yẹn ló ti serious gidi gan tó fi ń gbọ́ gbogbo ohun tí ò yẹ kó máa gbọ́ yìí.
Ṣé téèyàn bá ní kàtà, ṣé ó máa ń jẹ́ kéèyàn máa gbọ́ àwọn òórùn tí ò dáa?
Ó máa jẹ́ kó gbọ́, òun ló ti ń gbọ́ yẹn.
Dá má bínú. I'm sorry. Kí ló nílẹ̀?
Tí mo nílé. Well, no problem. Wọ́n ò lè lọ sínú kitchen. Mo jẹ rice kan ní àpò mi. Kò gbé yòókù ní kitchen.
Àní kò má bínú, ṣó tí wàá ń bí ẹnu ni?
Well, mi ò bínú náà.
Ó dá má bínú.
Mi ò bínú mọ́ náà. Ó ń ṣàjòjì sí kitchen. Lọ síbẹ̀ kó attend sí rẹ̀.
Ọkọ ṣẹ̀wọ̀n náà.
Ah! Ah! Mami! Mami!
Gbọ́ mi, ọdún mélòó tí wèrè ń gbà lọ́rẹ̀?
49 ló gbà. Àná ló gba 49, bó dẹ̀ ṣe dalẹ̀. Nígbà tó padà wá, ó gbé gàrí wá. Àtàlẹ́ àná ni àti kò sí gbogbo ìṣòro yìí.
Yóò rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, so orí 49 tó gbà ń kánú gbà pé 50 ni ara ìyá rẹ̀ ó yá, ara wèrè ó sì yá bí ó bá wà. Àmọ́ owó tó fún wèrè ń owó àlùsì kan ni ìwọlẹ̀ fún jẹ ọlọ́fà gbogbo ń tó ṣẹlẹ̀ yìí. Wèrè tó ń fún lówó, ǹjẹ́ wàá mọ̀?
Sugar, sugar, 16. Nǹkan kan máa ṣẹlẹ̀ nísìn. You will have to leave. Backyard tó ti máa ń gbà yẹn, mo máa tún lọ ṣídọ̀ yẹn fún ẹ ní backyard nísìn. Ibẹ̀ náà ló máa gbà lọ lẹ́nu.
Ó máa gbọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Oh God.
Fọkàn ara ẹ̀ balẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀.
Mo fọkàn ara mi balẹ̀ o, ìwọ ni kò understand me.
Kí ló ṣẹlẹ̀?
Sori bí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ra card nísìn nísìn. Bí mo ṣe ń lọ nísàlẹ̀ ní street ni mo rí Bímpé tó ń bọ̀.
Okay.
Ó ti ń bọ̀ ní building nísìn. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kó bá ẹ níbí báyìí. Jọ torí Ọlọ́run, you will stand up now.
My dear.
Kí ni my dear tó ń pè náà?
Ṣùgbọ́n yìí pé last time tó fi di pé kí n máa gba backyard jáde, mo ti sọ pé àṣemọ nìyẹn, ọlọ́mọ jẹ́ kí n rogun máa gba ẹ̀yìn kùlé jáde mọ́.
Irọ́ ló pa.
Ṣé ó díjẹ́ ìsàn ọkọ̀ fún ìfọkàn? Ìṣe bóbìnrin lèmi ní sùúrù fún rẹ̀, shield shield.
Okay.
Sórí bí n pé a rí mi, màá rí.
Yes.
Last time yẹn lèmi náà ti múra bí n pé lẹ̀ pé tá bá tún máa ríra wa o, Ọlọ́run àwọn ọmọ ogun pé à ń gba backyard kúrò lọ́rọ̀ wa.
Ah. Wọ́n ti dá mi.
Ṣó ti yẹ ẹ́ sìn, kò sí wàhálà, fọkànbalẹ̀.
Wà wá sọ ohun tó fẹ́ ṣe tí Bímpé òfin ní para fún ẹ fún mi.
Irọ́ kò ṣe nǹkan tó lè máa gbọ́. Tó bá ti wọlé, ìwọ sọ fún pé àbúrò mọ́mì láti Kánò.
Àbúrò mọ́mi láti Kánò.
Ó máa gbà bẹ́ẹ̀.
Ó dẹ̀ rò pé yẹn lè work.
Ó work bàjẹ́. Ó work bàjẹ́.
Yes, who is there? Okay. Oh, baby. You're welcome. Oh, ẹ wọ̀rọ̀ obìnrin. That is my mom's younger sister. Àbúrò mọ́mì nìyẹn láti Kaduna.
Ṣé bí pé rèé?
That
Oh my God! Bí pé àbí pé let me come, come, come. Eh? Oh my God!
Irọ́ ma, mommy, thank you so much.
Oh, beautiful. Beautiful.
Thank you, ma.
Ah, jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
Irọ́ ma.
Ah! Oh, beautiful.
Thank you so much.
Oh my God! Ah, owó jùlọ sọ́jà.
Thank you, ma.
Ah!
Irọ́ ma.
Bóyá ṣe rí ìdí tó máa fi ń pariwo, tó máa ń sọ̀rọ̀ ẹ fún gbogbo ìgbà pé à mọ́mi láti rí Bímpé, ó beautiful.
Ẹ ṣé ma.
Mo ní kí ló dé Bímpé, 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 ṣé àwárí ẹlòmíì tó ń jẹ́ Bímpé ní àbímpé tòun yàtọ̀ o. Mo wá rí pé ó mójú lọ sọ́jà, so beautiful.
Thank you so much. Ẹ ṣé gan.
Ah, bàbá ẹ̀ ló fi jọ ó mójú lọ sọ́jà.
And you're beautiful too.
Inú mi dùn láti rí ẹ lónìí, my dear.
Thank you, ma. Ẹ ṣeun gan ma.
Olúwa wà pẹ̀lú ẹ, ojú òní tiẹ̀.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run.
Ṣé mo fẹ́ béèrè, ṣé o fẹ́ bá a kalẹ̀ ló fẹ́ wá ṣe ni àbò fẹ́ fojú wa mọ́ra kò dẹ̀ lọ?
Bá wa kalẹ̀ ni o.
Mo fẹ́ wá dúró tì wá ní Ọlọ́run àdẹ fún ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, àmì Ọlọ́run.
Thank you, ah, my dear. Wo, a máa mọ́ra jù báyìí lọ o, lágbára Ọlọ́run. Tó bá mọ̀ mí wàá mọ̀ pé èèyàn ló mọ̀. Sórí láti Kánò tí mo ti gbé wá, ibẹ̀ lèmi ń gbé.
Wow.
Ẹ Ọlọ́run kan sọ pé máa bá mi gan pàápàá ni because mo ti fẹ́ máa lọ. Ìdí tí mo tiẹ̀ ṣe wá sí Èkó ni wípé Àwọn àǹtí mi kan, ọkọ wọn kú láti bí 2 weeks. Ó kún nǹkan tí mo ṣe wá. Ọ̀làgbọ́ Ọlọ́run, mo ṣe ń lọ yẹn sìn mú láti kọ́kọ́ dé ọ̀dọ̀ wọn kó tó di pé màmá padà sí Kánò lọ́la.
Ẹ mọ́mì, ẹ má yìí lọ, ẹ jẹ́ sáré bá yín ṣe oúnjẹ mà.
Ẹ wo ọkọ ẹ tí ẹ ta tí èmi ṣe tẹ̀lé.
Àìlè ìkéré.
Mo ti mú mú, mo ti jẹ jíjẹ tó ti yí ẹ sìn. Bí mo ṣe wà kí n máa bá fàájì lọ ni.
Dama. Dama.
Láìpẹ́ láì jìnnà máa invite wa àti my dear náà pé kẹ́tẹ́ wá sí Kánò ká lọ bí ọ̀sẹ̀ kan pẹ̀lú kẹwọ́ bí Kánò ṣe rí.
I'll be glad, ma.
Ah,
Mama Kano.
èmi mà nìyẹn kí mo fẹ́ fún ìyàwó mi o.
Ah, ẹ mọ́mì, ẹ má ṣe yọnu.
Ah, má ṣe yọ. Àbí wàá tẹ̀lé mi lọ sí ATM?
Ah, rárá ma, mo wà okay.
Are you sure?
Bẹ́ẹ̀ ni ma.
Àwò ṣé wàá rí mọ̀bá tó wà ní báàgì mi ni mo bá mi gbàdé torí àṣẹ ni. Níjọ́ ta bá rí ìyàwó nílé wa, á láti fún ní nǹkan kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Sórí tí wọ́n á fẹ́ fún ọ̀yá àdìwọ́n àdìgbà fún ẹ. Ó ti fóònù.
Àmín.
Ah, ẹ ṣé gan, mọ́mì.
Àmín.
Thank you so much.
Ọ̀rẹ́ ìpọ̀ tá a máa ṣe fúnra wa.
Ẹ ṣé gan ma, God bless you. I'm a really ma.
So ọkọ àtàwọn yẹ jẹ́ kí mi. Baby, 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 I'm here. My baby.
Ah, ta ló ń bẹ́ bí bẹ́ẹ̀ yẹn? Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Mi mọ̀ pé yín bíbí àgbà ni. Ẹ pẹ̀lẹ́ mà.
Hey, excuse me. Baby, no, no, no. Kúnlé ni mò ń béèrè.
Ó ti yé mi, ẹ má bínú. Ṣẹ́rí àti bébì àti Kúnlé kò sí kankan náà méjì nínú ilé tẹ̀ nǹkan yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ jọ bó ló lọ?
Nítorí pé ìyàwó ẹ̀ táwa mọ̀ gangan gangan tá a mọ̀ níyàwó yàtọ̀ sí pé ẹ̀yin wá síbí tẹ́ wá ń bébí ẹ̀ ó ya wèrè sometimes ago.
Oh my God.
Kí ni? Ẹ fẹ́ náà mọ̀ ni?
Mi ò gbọ́.
Ẹ̀ẹ́ ok.
Wèrè.
So àtìgbà tó ti ya wèrè yẹn gangan, òun ni Kúnlé ti ń ṣe bákan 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 nínú ilé. In fact, bí ọjọ́ 4 kan la kọ̀ rí pé kò wálé mọ́. So àtìgbà yẹn àdé rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wèrè. Ẹ jọ̀ọ́, kí ló lè fà tó fi lè ya wèrè?
Mọ́mì, ẹ kalẹ́ mà.
Alábùkù, wọ́n mi ẹ̀ka mi. Wèrè. Wẹ́, bọ́tí èèyàn kan bá ya wèrè, ó yẹ kó rí ẹnìkejì pé náà. So ijó tẹ́ ló ṣe disturb mi, mo nídìí ẹ̀ báyìí sìn, kò sí around fún mi. Ẹ́ bó fẹ́ kí n wáyàn sínsìn. Àwọn báyìí fuck up ọ náà, ó fuck up gan, ó fuck up o.
Ẹ̀ bọ́ọ̀ bá mọ̀, ìyá rẹ̀ mọ̀ dáadáa. Arábìnrin ijọ́ kìíní àná tí ìyá rẹ̀ fún lówó, òun ni wèrè tí wàá ń gbowó lọ́wọ́ rẹ̀. Gbọ́, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí nílé ayé yìí. Gbogbo ìwà ibi tẹ́jà bá wù láyé yóò padà kẹsàn rẹ̀ ni. Ẹ̀san tí ìyá rẹ̀ kò yìí o. Wàá gbọ́, kọ́ ọmọ bọ́ ti palẹ̀ ìyá rẹ̀ mọ́ o, torí lẹ̀ òun lórí òkú o. Mọ bọ́ ti filẹ̀ bò láti rí kó jáwé ègbè tó ń ké yìí, torí gbogbo wàhálà tó ti ṣe òun lọ́ṣẹ́ mọ́ o. Láti ìsinyìí lọ, ó ti bẹ̀rẹ̀ sí jọrọ̀, ó tún ṣe wàhálà mọ́lé ayé rẹ̀, ìgbádùn lọ́ọ́ mọ́ gbádùn. Bọ́ ti palẹ̀ ìyá rẹ̀ mọ́ ni ọmọ o. Ọgbọ́n
Mami.
ẹ̀yìn ọmọ yìí dà.
Mami. Mami.